Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣeun o. Tó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Tó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o. Yes, controversy tó wà lórí ọ̀rọ̀ orin Aláṣeyọrí, I think, lórí ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí sọ, it's not new. There are so many other songs that people have scrutinized or tried to correct. Okay, for instance, Judy K. What you do not like, you do not say, I do not for you to do, to do. It can never ever exist. Oh. Àwọn èèyàn tún gbé yẹn náà, wọ́n pick ẹ̀ pé what the Lord cannot do does not exist. Pé irọ́ ni, pé there are so many things that God cannot do. Yes, we know. Okay, there's another song. Kò wo bí mo ti rìn, kò wo bí mo ti ń ṣe, kò wo bí mo ṣe ń tìra, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Now, let me just summarize. When it comes to revelation, it is personal. God can reveal himself to anybody in any form. And when that message comes, it might be for you and you alone. Ẹni tó pe Ọlọ́run ní onídùúró, ó ní tí Ọlọ́run bá sọ kó tó jáde síta, kó tó ní onídùúró òun. Ó dẹ̀ explain. Tó bá jẹ́ èèyàn ló dúró, wọ́n á sì règùn, wọ́n lè sá lọ. Ṣùgbọ́n Ọlọ́run, the guarantor, the advocate, bí èdè tí ẹ sọ fún wa, we have an advocate, somebody that can stand for you before God to intercede on your behalf, to plead on your behalf. That's the work of a guarantor or an advocate. And that is what God is. So, ó ní nítorí, ó ní revelation to cut. That rhema was for her at that time. And ìwọ tó bá dẹ̀ key into it, it can be like that for it can be so for you as well. What God cannot do does not exist. Yes, ẹni tó compose orin yẹn, tó receive revelation yẹn náà, ó mọ ohun tó rí. God is a God of all possibilities. I'm the God of all flesh. Is there anything impossible for me? I mean, from that scriptures, you can pick that song. Of course, we know that God cannot lie. God cannot cheat. God is faithful. God cannot be unfaithful. So it's just more going to be use of words. So let's just not flog the issue unnecessarily. Ẹni tó sọ pé kò wo bóun ṣe ń hùwà, kò wo bóun ṣe, ó ní ó láti jẹ́ pé ó ní oore bàǹtàbàǹtà tọ́lọ́run ṣe fún tó wò pé ẹ èmi náà ni mo tó báyìí pẹ̀lú ìwà tí mò ń hù, Olúwa ó mà ṣe o. So it's not his or her fault. I don't know the writer of that song, but mo fẹ́ kí in Christianity ká máa, let's just think wide. Don't be shallow minded. When anybody comes up with any a song or utterance or whatever, má kàn jump to condemn such a person, because òun ló mọ revelation tó ń catch látọ̀dọ̀ Ọlọ́run, bí ó ṣe wá tó dẹ̀ ṣe present ẹ̀ sí ayé. If you like, you accept it. If it doesn't go well with you, you drop it, but you don't have to condemn such a person, because there is a rhema, that a message that is straight and direct to a particular person. If it's not for you, it may not make sense, but don't bother to condemn anybody for it. So, Sister Tope Alabi, I would love you to humble yourself. You can come up with a clip to apologize for such a person. Àwa tí a dẹ̀ ń ṣoríṣiríṣi náà lórí social media, we are all human beings. Please let us exhibit maturity. Let us try to understand that we are all human. We are all human. Of course, we must not throw caution into the wind. A gbọ́dọ̀ mọ̀ pé once you are in the public space, you be careful of your utterances so that you don't blame yourself at the end of the day. It is well with every one of us in the name of Jesus. Onídùúró wa lọ́lọ́run, á sì continue láti máa ṣe onídùúró fún wa ní orúkọ Jésù, kò ní fi wá sílẹ̀. Shalom. Love you all.